Gbogbo ibi tí ẹ ti ń wò wá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà náà, mo ti kí wa pé bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ tiwa o, ẹ mà káàárọ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò Èjì Òwúrọ̀ fún tòní. Àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa láǹfààní láti ríra wa, a sì wà ní dáadáa. Tó àwọn nǹkan tá a ní fún yín lónìí lórí ètò ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ yantirẹrẹ, ṣùgbọ́n mo ò fẹ́ kẹ́ ẹ lọ ibì kankan o. Ẹ wá nǹkan fìdílé ni o, nítorí pé àkọ́kọ́ ní abala àkọ́kọ́, lẹ́yìn èyí á tún wá tẹ̀síwájú, ṣùgbọ́n ọ̀nà méjèèjì náà láti kọ́ ọgbọ́n tó pọ̀. Àwọn àlejò mi ti wà ń kalẹ̀. Gbogbo ẹ wá òbí pátápátá, gbogbo àwọn òbí tẹ́ ẹ̀ ń wò wá, mo kí yín pé ẹ kú iṣẹ́, àbí iṣẹ́ ọmọ náà là á pè é, ẹ kú ọ̀rọ̀ ọmọ, torí òbí tí ó tọ́ ọmọ títí títí tí tó fi lọ iléèwé, tó lọ sí ti girama, tó tún lọ sí ti higher institution, ẹ rí pé iṣẹ́ ńlá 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 gidi ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń wà tó yẹ pé a máa ń ṣe lórí àwọn ọmọ wa. Ẹlòmíì á wò pé tí n bá tí ì nà ọmọ, ọmọ mi ò lè gbọ́rọ̀. Àwọn míì sì mọ̀ wípé ah, ẹ kàkà kí n ná ọmọ yìí, ọ̀nà wo ni mo tún lè lò tí ọmọ yìí á fi gbọ́rọ̀ sí mi lẹ́nu? Fún bí ìṣẹ́jú mélòó kan, a fẹ́ kọ́ra wa yé, àbí a tún fẹ́ jọ fi ọ̀rọ̀ ká fi wérọ̀ pẹ̀lú àlejò mi, àwọn ọ̀nà tí a lè fi bá ọmọ wí tàbí àwọn ọ̀nà tá a lè fi fa ojú ọmọ mọ́ra kó lè fi ṣe nǹkan tá a fẹ́ kó ṣe gan-an. Ṣé gbogbo ẹ̀ náà ní lílù? Ṣé gbogbo ẹ̀ náà ní ká gbọ́mọ lójú, gbá ọmọ nímú? Tó èyí ni a fẹ́ kọ́ fún bí ìṣẹ́jú mélòó kan ní ìbẹ̀rẹ̀ lónìí. Àwọn àlejò mi ti kejì náà tí wọ́n ti wà lábala ti kejì, wọ́n wà lẹ́ nǹkan ńlá gidi. Mo fẹ́ ká dúró ká gbọ́ látẹnu àwọn àlejò mi ní àkọ́kọ́ àti ní èkejì. Ṣùgbọ́n ẹ jẹ́ á lọ sílé agbára lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ á lọ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́hùn. Bá a bá padà dé, ẹ̀hẹ́n, á wà bọ́ sínú ètò náà lóní pẹrẹwu. Lẹ́ẹ̀kan sí i, Bólúwadúró Adésèkò ń kí yín pé ẹ kú kalẹ̀.
Jehovah Boyoma,
Oyoma, Oyoma, eh.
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 Jehovah Boyoma, Jehovah Boyoma, Jehovah Boyoma, Jehovah Boyoma, Jehovah Boyoma, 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 Jehovah Boyoma,
Oyoma, Oyoma, eh.
Jehovah Boyoma, Ah, Jehovah, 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 yo, yo.
Oyoma, Oyoma, eh. Oyoma, Oyoma, eh.
Jehovah Idiego,
Jehovah, Idiego, Jehovah,
Jehovah Idiego,
Jehovah, Idiego, Jehovah,
Jehovah Idiego, Idiego,
Jehovah, Idiego, Jehovah,
Jehovah Idiego,
Jehovah, Idiego, Jehovah,
Jehovah Idiego, mo gbé ọ̀gá o bàbá mi.
Idiego, Jehovah,
Jehovah, Jehovah, Jehovah,
Jehovah, Idiego, Jehovah,
I go lift you higher, Jehovah, Jehovah, Jehovah.
Jehovah, Idiego, Jehovah.
Bàbá mi ò ṣeun o, yeye.
Ó ṣeun bàbá mi, ó ṣeun o, ó ṣeun.
Bàbá mi ò ṣeun, o ṣeun, ìjọsìn ò ṣe.
Ó ṣeun bàbá mi, ó ṣeun o, ó ṣeun.
Fóore tó ṣe lánàá yìí tó ṣe lọ́wọ́lọ́wọ́ mo yìn ọ́.
Ó ṣeun bàbá mi, ó ṣeun o, ó ṣeun.
Mo dúpẹ́ oore ọ̀la tóore tó ń bọ̀ níwájú.
Ó ṣeun bàbá mi, ó ṣeun o, ó ṣeun.
Alátìlẹ́yìn mi o, olóore ọ̀fẹ́ o, mo mọ̀ pẹ́ wá o, ó ó ó, mo yìn ọ́ lógo. Ọba tó jọba lọ, Elédùmarè yìí ó ṣeun. Gbígbéga nìyàn o bàbá. Alábònílẹ̀ kò ṣe ni ó máa ṣe mú. I look unto the hills. Whence cometh my help, o bàbá? I praise you, Jehovah. Gbígbéga ni ọ́ bàbá. Olúwa, Olúwa wa o. Orúkọ rẹ ti ní ìtò. Ìwọ tó gbógo rẹ kárí ògo. Orúkọ rẹ ti ní ìtò. Ó pàṣẹ tọjọ́ fi yọ. Orúkọ rẹ ti ní ìtò. Ọba tó pàṣẹ fóòrùn. Orúkọ rẹ ti ní ìtò. Òdiwọ́ ti sẹ̀sìn aláboyún bàbá. Orúkọ rẹ ti ní ìtò.
Bẹ́mi bá nẹ́gbẹ̀rún àwọn ní bàbá. Kò tó láti yin orúkọ rẹ̀ o. Fún pípa tí ó pa mí mọ́ o Jésù. Ó ṣé o ṣé o bàbá mi o. Ó tún dá mi sí dòní yìí o. Ó ṣé Olódùwà. You are lifted up, Jehovah o. You are lifted up, Jehovah o. Above other gods. Ó ṣé Olódùwà.